Yá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Ṣé ẹni tí wọ́n bá sọ fún yàn, olúwa rẹ̀ á ti mọ̀ pé tọ́lú yàtọ̀ sí tọ́lù.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá yàtọ̀ sáwọn tọ́lù wò.
Bẹ́ẹ̀ni.
A kí pé ẹ tó káàbọ̀ padà sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí a ṣe ń bẹ̀rẹ̀ ètò yìí tí a dẹ̀ ń kí gbogbo àwọn tó fẹ́ gba ẹ̀bùn, tó fẹ́ gba owó ìṣínà àtowó sàárì, kí wọ́n káàbọ̀. Tá a dẹ̀ tó ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yẹn náà, ìyẹn gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fún wa lówó pé ká máa pín fáwọn èèyàn pé bí o gbọ́dọ̀ pa wọ́n nínú àwẹ̀ yìí. Adúpẹ́ lọ gbogbo yín o. Adúpẹ́ lọ́wọ́ Alájà Dáúdù.
Àdúpẹ́.
Ẹ ṣé o, Alájà Dáúdù, adúpẹ́ lọ́wọ́ yín o. Alájà Sídí, adúpẹ́ lọ́wọ́ yín o. Mrs Fúnmi Christian tiẹ̀ láwọn wọ́n ní bet ká máa fáwọn èèyàn lówó àwẹ̀.
Àdúpẹ́.
Then Prince Ọlámilékan Olówó, aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà, MC Olúọmọ, Alhaji Abana Ọláṣẹ́wò.
Ọláṣẹ́ o.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tó pọ̀lọpọ̀ ní ká má dárúkọ àwọn tá a dákọ̀ ẹ̀ náà fẹ́ adárúkọ bẹ̀ tí ara ò ní gbà. Adúpẹ́ lọ gbogbo yín o. Alhaja Daudu ní, Alhaja Sidi ní, Mrs Fúnmi, tàtúni náà àti dákọ̀ MC Olúọmọ, Abana Ọláṣẹ́wò,
MC. Bẹ́ẹ̀ni.
OEA.
OEA.
Àtúpọ̀lọpọ̀ àwọn èèyàn mi bàbá tó ṣe rántí àtúmọ̀ dárúkọ, àtúmọ̀ dárúkọ. Díje bá jẹ́ kọ́kọ́ kí àwọn ará lé tẹ́ ẹ bá kí ẹ tán káwa mọ̀ fàájà ọ̀rọ̀ kámẹ́rà yẹn, DJ Babs J.
Bàbá.
À á fàájà o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kámẹ́rà ilé Mohbad yẹn, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò yìí tá a bá dá sí ibi tá a ń lọ.
Orí. Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ kámẹ́rà ilé Mohbad yẹn, àfi ká fàájà.
Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn ará lé.
Ǹjẹ́ mo fi àsìkò yìí mo fi kí àwọn aráalé níbikíbi tó bá wà wípé ǹjẹ́ àárọ̀ lẹ wà ní apá òbí tẹ́ ẹ wà, ẹ káàárọ̀ o. Bó ṣọ̀sán ni, ẹ káàsán, bó dẹ̀ jàṣàlẹ̀ náà ni, ẹ káalẹ́. Ẹ bó bá jẹ́ pé ọwọ́ òru lẹ wà lọ́dọ̀ tí yín, tó jẹ́ wípé bóyá ẹ ṣì wà ní, tó jẹ́ pé bóyá àwọn ṣẹ̀ ń jíjẹ sàárì tiwọn ni, àkìyìn pẹ̀ kó ń gbẹ o.
Aki Prince Fash káàbọ̀ láti Kotonu, àwọn Quadri Hamzat fans, àwọn QH Radio fans tó wà ní Benin Republic.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olórí wọn nìyẹn, Prince Fash.
Wọn pátápátá wípé wọ́n ṣe o.
Prince Fash láti Benin Republic, ìlú Kotonu in particular.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé àwẹ̀ ń lọ déédéé?
Ó ń lọ, wọ́n tiẹ̀ ló ń lọ.
Ọrùn tèmi náà ẹ̀rí pé mo so aṣọ mọ́rùn ni kọ́lọ̀.
Aṣọ ìta ìsì ọ̀run yín.
Mo èmi mo so mọ́ ọrùn mi ti ń ṣòfin.
Ìtẹ́ ẹ ti so, ẹ ti so àwọn eyín rọ̀ ẹgbàá wẹ̀ nìyẹn.
Mo yìí o.
Ẹ tó ti kó bára yín.
Mo aláyé awẹ tí mo káwẹ̀ ṣe pẹ́lẹ̀ fún.
Ẹ jẹ̀bi ta ni ọmọ káwé pẹ́lẹ̀ wọn.
Gbogbo àwọn èèyàn tí ó gbàwẹ̀ mọ̀ pé tí wọ́n gbàwẹ̀ wọn mọ̀ pé nílẹ̀ lẹ̀.
Ilé akéwì kẹpẹ́ lẹ́lẹ́wù lẹ́fẹ̀ẹ́ fi sọ́wọ́ pẹ̀lú
Ẹ pé mo ń retí bí mo wà yìí sí, mo ń retí nǹkan sínú ni.
Ìjọ òṣèré ẹnu wo rẹ̀ ṣíkà.
Mo ti fẹ́ sí, mo ti di ẹnu ipa látàárọ̀.
Pepsi tẹ mú gbàtẹ́ wọlé ńkọ́?
Pepsi mi ti fomi kẹnu yìí látàárọ̀.
Kámẹ́rà máa gbé yín gbàtẹ́ mú.
Ṣé lórí ọ̀rọ̀ kámẹ́rà yìí náà?
Irú kámẹ́rà yìí náà, irú kámẹ́rà tó ń fi pamọ́ lè yèrè, irú kámẹ́rà tó wọ́n rí lé Mohbad tán ní kò sí nílẹ̀, kámẹ́rà tí kí òjì náà ti mọ́ yìí náà.
Mohbad. Ó dà, kò sí wàhálà.
Ọbẹ̀ tàkẹ́jà.
Ẹ máa fẹ́ evidence wọn àwọn fans.
Ẹ bá ti lé ẹgbàá akọ̀rọ̀ aṣọ fídíò bí tẹ́ ti.
Mo gbà wẹ̀ nítorí mo mọ̀ pé ilẹ̀ evidence explanation lásán lẹ̀.
Ibi ẹ ti
Ẹ yà kí gbogbo ara lè wípé ẹ kú lé o, ẹ àtúntìdé sórí ètò. Ẹ ǹjẹ́ Balógun Alúbájídé lórúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé báyìí, ẹ àti gbé tuntun dé. Àtúní ká tún wo, ká tún sọ̀rọ̀ nípa CCTV camera.
Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kì í síbẹ̀. Ṣẹ́rí, a ti sọ fún yín wípé a máa máa mú wá bí ọ̀rọ̀ bá ṣe ń jẹyọ ni. Ẹ̀yin ni kẹ́ má wàá jẹ́ kó sú yín, torí àwa gan-an a ti fi ṣiṣẹ́ ṣe, á jẹ́ kó sú wa, á jẹ́ kó rẹ̀ wá. Gbogbo ìgbà tá a bá ti gbọ́ nǹkan, tá a ti gbọ́ any information, a máa ń ṣe investigation lé lórí. A dẹ̀ máa make sure wípé no matter how ọ̀rọ̀ a láti sọ lé lórí ẹ bó ṣe jẹ́ gangan nìyẹn. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀, ẹ kúlé o.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò kì í pẹ́ṣẹ́, ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn. Ẹ jẹ́ kí a kọjá lọ sọ́dọ̀ ìkan nínú iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ OEA Apps. Tí ẹ bá gbàgbé, iléeṣẹ́ OEA láti ń polówó fún tipẹ́tipẹ́ wípé àwọn iléeṣẹ́ kan tó jẹ́ pé wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn láti bí 2021 láti ń polówó iléeṣẹ́ OEA, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ń ra product wọn, gbogbo wọn ni wọ́n ń sọ fún wa pé ó dáa, ó dẹ̀ ṣiṣẹ́ lára. Ṣé wàá rí gbogbo ẹ̀yin èèyàn náà tẹ́ bá rí pé nǹkan kan ṣe yín nínú ara, bóyá bí ìtọ̀ ṣúgà, high blood pressure tàbí bóyá anything tó bá ti jẹ mọ́ body system yín, tó bá ti dàbí ìṣòro tó jẹ mọ́ bíi pé health yín fẹ́ dà, ó fẹ́ rí bákan bákan, gbogbo tó bá dàbí àìsàn tó bá ń ṣe yín nínú ara, ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́kọ̀ọ́ sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣe yín. Ẹ̀rí kójú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Iléeṣẹ́ OEA head office wọn tó ti ń po gbogbo àwọn oògùn wọn papọ̀, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, bí ó ṣe jẹ́ òun nìyẹn o. Iléeṣẹ́ OEA, àwọn oògùn wọn ń ṣiṣẹ́ gan. Oògùn ìbílẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n kò korò púpọ̀ jù lẹ́nu bí ẹ bá lò ó. Ẹ já gbọ́pọ̀lọ́ wọn kó tó di pé a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Tó ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, àwọn ni wọ́n máa gbé. OEA apps, fóònù nọ́mbà wọn lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ CCTV camera ilé Mohbad, òun làwọn èèyàn tó dá padà sí ọ̀dọ̀ wa lọ́wọ́ ọ̀sán yìí. Wọ́n ní Haji Quadri mo ní yẹsà. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gba ẹ̀bùn, tẹ́ fẹ́ gba owó ìṣínú àtowó sàárì fún ti ààwẹ̀ Ramadan tẹ́ ń gbà, ẹ máa bá wa bọ̀ lórí ètò, kẹ́ ẹ dẹ̀ má kánjú, ẹ má kúrò ń bẹ̀, ẹ dẹ̀ máa tẹ̀lé instruction tá a bá fi lẹ̀ lórí ètò. Àsìkò tí àwọn tó fẹ́ dá sí ètò bá ń pè lọ́wọ́, ẹ̀yin ẹ má bá wọn pè táìmù yẹn. Tẹ́ bá lọ pè táìmù yẹn, ẹ kàn máa dá sí ètò lásán ni, kò ní sẹ́bùn. Ọ̀rọ̀ dàbí àsìkò ìgbà kan mo wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn ni mo bá ń bọ̀ ní ojú ọ̀nà kan, díje bá jẹ́ mo ṣe ń lọ báyìí, èmi ò mọ̀ pé ojú ọ̀nà tó yẹ kí n gbà kọ́ ni mo gbà. Mo bá rí ọlọ́pàá yẹn, ó ní bo mò ń lọ? Mo ní mò ń lọ báyìí ni. Ọba náà ó kí báyìí ní kí n yà sí. Mo ní à ṣé ẹ fògùn ẹrù ni, ọ̀nà bílẹ̀ mi ń lọ.
Èmi ń lọ.
Ó ní mo ti kúrò nílé níbi tó yẹ kí n gbà.
Ó níbi tó náwó sí yẹn ni kí n máa lọ. Ìyẹn ni pé mo ti torí bọ̀ ibi tí ó yẹ kí n torí bọ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ fẹ́ gba ẹ̀bùn ìṣínú, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ owó ìṣínú, ẹ má lọ torí bọ̀ àwọn tó fẹ́ dá sétò láàrin o. Tẹ́ bá lọ pè ní àsìkò ìgbà táwọn ń pè, ẹ kàn máa dá sétò akànnìkan ẹ bọ́ lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìdí èyí, ọ̀rọ̀ kámẹ́rà ilé Mohbad, wọ́n ní kí ni nǹkan tá à ń ṣe sí i. Máa sọ fún ọmọ ní àwa náà dákẹ́. Wọ́n bá send àwọn picture kan àtàwọn fídíò kan sí mi. Ṣe rí gbogbo ẹni tó bá ń ṣe nǹkan kan àbí tó hùwà kan tó rò pé bóyá àwọn èèyàn ò rí òun, onítọ̀hún tàn rẹ̀ jẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Àṣé gbogbo bí àwọn èèyàn ṣe lọ kí ìyá Mohbad lé tán, lọ kí Wùmí lé, gbogbo fọ́tò táwọn èèyàn yà nígbà yẹn, fọ́tò yẹn náà tó dá padà, tó ó dẹ̀ capture gbogbo ibi tí kámẹ́rà wà ní ilé Mohbad. Ìgbà tí case dẹ̀ bẹ̀rẹ̀, làwọn ìyàwó Mohbad àtàwọn tó súnmọ́ ní kò sí kámẹ́rà ń bẹ̀. Àwọn kámẹ́rà tí wọ́n wá bá ń bẹ̀ lásìkò ìgbà tí wọ́n wá kíyà Mohbad àti Wùmí ńlé, kámẹ́rà àgbà yẹn dà?
Bẹ́ẹ̀ni.
Àwọn kámẹ́rà tó hàn nínú fọ́tò yẹn, àwọn dà? Ọ̀rọ̀ pọ̀ nù wíkọ́ bọ̀dí jẹ́ bàbá jẹ́.
Bàbá.
Làwọn èèyàn wá ní ká gbé ọ̀rọ̀ yẹn wá sí ọ̀dọ̀ àwọn QH Radio family o, ká jọ sọ, ká bi wọ́n léèrè wípé ọ̀rọ̀ kámẹ́rà tí Wùmí ní kò sí lé, tó dẹ̀ jẹ́ pé ní gbogbo ìgbà tí àwọn àlejò wá kí àti Wùmí àti ìyá Mohbad sílé, gbogbo ibi tí wọ́n gbà wọlé la rí kámẹ́rà tó fi dé inú ilé. Wọ́n ní ká béèrè pé báwo ló ṣe jẹ́, ibo lọ kámẹ́rà yẹn wà, àbí kí ni nǹkan tẹ̀ rò lórí ọ̀rọ̀ kámẹ́rà yìí? Wọ́n ti ní kò sí mbẹ̀ tẹ́lẹ̀. In fact, kò sí mbẹ̀ yẹn gan tiẹ̀ ti ń jẹ àwọn èèyàn míì tó ti fẹ́ mọ́kàn kúrò mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ọ̀rẹ́ yìí làwọn èèyàn kàn rí pé ẹ wá, àwọn èèyàn mọ̀ ti ń send fídíò tí wọ́n yà nígbà tí wọ́n lọ kí wọ́n lé fún ti òkú Mohbad yẹn. Kámẹ́rà ń bẹ́nu gbogbo fọ́tò yẹn. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí tó wà lẹ̀?
Alhaji ṣẹ́rí, èmi ń sọ, màá dẹ̀ sì tún máa sọ pé bó bá ṣe ń pẹ́ sí, ọ̀rọ̀ tá a wà lórí èyí bó bá ṣe ń pẹ́ sí, òun náà ni a máa làwọn òkodoro ọ̀rọ̀ kan máa jáde. Tá a bá ń sọ wípé bóyá ẹ kí wọ́n tètè gbé dájọ́ lẹ̀, kó tètè dájọ́ ká lè mọ́kàn kún bẹ̀, àwọn àṣírí tó yẹ ká gbọ́, àwọn àṣírí tó yẹ kó tú kò ní tú. Òun ni mo ṣe ń bẹ̀ yín, mo ṣe ń rọ̀ yín pé kẹjọ, bí ìgbẹ́jọ́ yẹn ṣe ń lọ tó ń lọ díẹ̀díẹ̀, ẹ ṣáà rọra fílẹ̀ bẹ́ẹ̀ kó ra máa lọ. Kẹ́yìn náà dẹ̀ rọra máa jẹ, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ máa tẹ̀lé ìgbẹ́jọ́ bí ọ̀rọ̀ bá ṣe ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Torí tá bá gbọ́ dáadáa, tá bá wò ó ní àtibẹ̀rẹ̀, wọ́n sọ fún wa wípé CCTV, kò sí CCTV camera. Wọ́n tiẹ̀ kọ́kọ́ ní èyí tó wà nílé yẹn ò ṣiṣẹ́. Later wọ́n tún sọ fún wa pé kò sí CCTV camera nínú ilé yẹn. Odidi ilé celebrity, kò sí bó ṣe lè jẹ́. Bó jẹ́ àwọn èyí tí China ń ṣe tó jẹ́ wípé tó máa wà nínú bọ́ọ̀bù lásán, tẹ́yìn máa rò bí bọ́ọ̀bù ni, tó dẹ̀ jẹ́ kámẹ́rà ni, at least wọ́n máa ní, torí wọ́n mọ̀ pé celebrity ni. Tí ó bá dẹ̀ sí CCTV camera, security máa wà. So àyìn tí ó fi mú wọn tí ò sí security nílé yẹn, definitely there is CCTV camera tó ń cover footage everybody. Tó bá jáde ń sìn, tó bá sọ fún wa pé kò sí CCTV camera nílé yẹn, táwọn èèyàn tún wá lọ, tó jẹ́ wípé nígbà tó lọ ń kí wọn, gbogbo àwọn videos tí ó ń jáde, CCTV camera wà nílé yẹn fully installed, a jẹ́ pé ó ní tó fi ń pamọ́ ni o.
Ó ní tó fi ń pamọ́.
Ó ní tó fi ń pamọ́ nínú CCTV camera yẹn. Tá bá dẹ̀ rò dáadáa, Mohbad, ilé Mohbad gan, like ilé tó ń fúnra rẹ̀ kọ́kọ́ nìyẹn. Wọ́n need láti lọ bá landlord. Wọ́n ti lọ bá landlord tẹ́lẹ̀, but àmọ́ ibi tí ọ̀rọ̀ yẹn tó kù sí, wọ́n ṣe rọ̀bọ̀rẹ́bí ẹ̀ rọ̀bọ̀rẹ́bí ẹ̀ àgbọ̀.
Kó béèrè lọ́wọ́ landlord bóyá ó install CCTV camera sílé yẹn àbí ó install ẹ̀, ṣó ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. Àwọn agbófinró wa, wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé wọ́n fi ń falẹ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn wá dẹ̀ ṣe máa ń sọ. Wọ́n ní torí pé ọwọ́ nǹkan wọ́ lórí ẹ̀, àwọn nǹkan tó yẹ kó ṣe, tó bá tiẹ̀ máa ṣe gan, ó ń pẹ́ jù, wọ́n fi ń falẹ̀, torí pé tó bá bóyá tó bá ti rí pé ẹnu ti kùn wọ́n lọ́yẹ̀ ṣẹ̀ máa gbégbèsè lé lórí, tí yóò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé a mọ̀ pé ọlọ́pọlọ pípé èèyàn ní ẹ ti gba iṣẹ́ yìí, ẹ dẹ̀ ti ṣèbúra lé lórí pé iṣẹ́ yìí lẹ máa ṣe, ẹ máa fò títọ́ ṣe ni. Kò wá dìgbà táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ kẹ́ tó mọ̀ wípé ẹ máa ṣe nǹkan. Bí irú ọ̀rọ̀ CCTV camera yìí, ó yẹ kó ti mú lókùnkúndùn, kó ti lọ sínú wọ́n máa ń pè bìkan ní engine room.
Ok, láti lọ wo gbogbo Báwo ló ṣe ṣẹlẹ̀.
Gbogbo footage. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ok, tó bá jẹ́ pé wọ́n install CCTV camera sílé yẹn tí kò wà activated àbí tí ò ṣiṣẹ́, wọ́n máa mọ̀, because nínú store room nínú strong room yẹn, wọ́n á ti rí pé, ah, wọ́n kọ́ ṣe install ẹ̀ ní, kò ṣiṣẹ́ o. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀, but wọ́n ò sọ kankan lórí ẹ̀. Wọ́n kọ́ ní wọ́n ní kò sí CCTV camera lé yẹn, bóyá fídíò táwọn èèyàn ń ṣe nígbà tó lọ ń kí wọn, CCTV camera wà nínú ilé yẹn.
Ó ṣòro níta, ó tún wà nínú Nínú fọ́tò tí wọ́n gbé jáde nígbà tí wọ́n lọ ń kí wọ́n lé.
Nínú ilé.
Báwo ló ṣe wá jẹ́?
Ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún wọn pé kò ṣiṣẹ́, kò possible. Ó ń ṣiṣẹ́. Ntàwa náà mọ̀ ni ó ń ṣiṣẹ́, ó dá wa lójú ni. Ntẹ́ màá sọ fún àwọn ọlọ́pàá ni pé ó yẹ kí wọ́n ti try as much as possible kó ti lọ sínú ilé yẹn, kó ti lọ wo bí CCTV camera condition bó ṣe jẹ́ nínú ilé yẹn. Wọn wá lè wá sọ fún wa nísìnyí pé CCTV camera ò ṣiṣẹ́. Kò possible. CCTV camera ń ṣiṣẹ́, but wọ́n ti tamper pẹ̀lú ẹ̀ ní. Kó jáde kó sọ. Tó bá yẹ pé wọ́n ti tamper pẹ̀lú ẹ̀, kó jẹ́ ká mọ̀ bóyá wọ́n ti tamper pẹ̀lú CCTV camera yẹn ni. Wọ́n ò dẹ̀ lè dédé tamper pẹ̀lú CCTV camera. Pẹ̀lú my little knowledge IT o, tó jẹ́ wípé mo mọ díẹ̀ nínú pa kọ̀ǹpútà díẹ̀, CCTV camera ó máa record àwọn footage. Ṣọ́ máa sọ fún wa wípé wọ́n ti destroy hard disk tó wà nínú engine room ni? Tó bá tẹ̀ destroy ẹ̀, a ní àwọn specialist nínú force tó jẹ́ wípé wọ́n lè trace IP yẹn kọ́rin tó ṣẹlẹ̀, torí gbogbo CCTV camera pátápátá ló ní IP.
Níkọ̀ọ̀kan.
Níkọ̀ọ̀kan. IP yẹn, tó bá dẹ̀ mú, tó bá sì fi sórí internet, wọ́n máa rí footage, because ó máa record sínú ilé yín, á dẹ̀ record sínú space, because it's a camera. Camera n tó dẹ̀ fi ń lo internet náà ju wípé kó máa record ibikíbi tẹ́ bá wà. Ẹ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti mọ IP address yín, tẹ́ bá tẹ̀ sí, ó máa gbé gbogbo tó ń ṣẹlẹ̀ wá nínú ilé yín. So definitely ó connect mọ́ cloud storage. So definitely tó bá tiẹ̀ ti destroy evidence tó wà nílé, gbogbo yẹn destroy hard disk tó wà nílé, no matter how the case may be, ó máa ṣì wà nínú space tọ́lẹ̀ sì lè pe fídíò yẹn jáde tó ṣùọ̀ fún mi. Àwọn specialist wọ́n mọ̀ bí mo ṣe wà yìí. Tí bá fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí báyìí, all I need is the address, IP address of the CCTV camera. I will be able to log in.
Tá dẹ̀ máa rí n tó ń ṣẹlẹ̀. So wọn lè wá sọ fún wa, àfi tó bá sọ fún wa wípé wọn ò tí ì install CCTV camera. Wọn ò dẹ̀ lè sọ fún wa pé wọn ò install ẹ̀ toró ń ṣiṣẹ́.
Àwọn tó tiẹ̀ wà ń bẹ̀ ni wọ́n ń lò. Wọ́n ní tó wá yà wọ́n lẹ́nu ni pé ńgbà tí Mohbad wá kú tán, bá ṣe wá ń gbọ́ sórí pé CCTV, ìgbà kan náà kọ́kọ́ ní kò sí CCTV.
Kò CCTV n tá à ń sọ gangan náà nìyẹn.
Ìtẹ́kọ̀ sọ nìyẹn. Ìgbà tó yá sọ náà sọ pé wà ń bẹ̀ kò ṣiṣẹ́.
Ló wà bẹ́ẹ̀, kò ṣiṣẹ́. So wọn ò lè sọ fún ohun tí mo yẹn sọ wípé àwọn ọlọ́pàá need láti lọ síbẹ̀ láti lọ wo inú storage strong room yẹn bóyá ó ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́, bóyá ó lè ti destroy so many things níbẹ̀. Ẹ sì lè trace IP kẹfì mú videos tẹ́ fẹ́ mú jáde lórí ti CCTV camera o. Àwọn ọlọ́pàá wa ló ń fi ọwọ́ bo ohun tí ò yẹ kó bò láàrin yẹn. I will come out and say it.
Ṣé kó lè jẹ́ pé ọlọ́pàá ló ń fọ́ bo kìíní?
Ọlọ́pàá ló ń ṣe, because àwọn special unit wọn tó wà in charge anything computer, wọ́n máa mọ̀ wípé no matter how the case may be, àwọn ọmọ báwọn ṣe lè trace ẹ̀, Alájì, wọ́n máa mọ bó ṣe lè trace ẹ̀. So definitely á jẹ́ wípé ọwọ́ ń kan ọwọ́ lóòótọ́ lórí ẹ̀ ni wọ́n ṣe ń sọ wípé kò sí CCTV camera. With the evidence tá a dẹ̀ ń rí, CCTV camera wà lé yẹn. Ìgbà tí Mohbad kú ló destroy àwọn kìíní yẹn.
Ìgbà tó kú ni.
Ìgbà tó kú ló destroy yẹn, káṣírí wọn má bàa tú.
Kí wàá ní nǹkan tí wọ́n mọ̀ pé àṣírí tó mọ̀ pé kò ní ẹ rí i pé tó bá mọ̀ pé gbogbo ẹ̀ máa fẹ́ ojú tó báyìí, àwọn tó ṣèkà fún Mohbad ò ní ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Alájì, mo tún wá fẹ́ pàkíyèsí yín gan síbì kan. Ṣebí lè Mohbad lọ ní CCTV camera ti ṣiṣẹ́? Ṣé CCTV inú estate rẹ̀ ló ń gbé o, Alájì? Ṣé estate fúnra rẹ̀ ò ní CCTV camera?
Àbí dandan ni pé kó wà lórí street yẹn?
Estate nínú street yẹn, CCTV camera máa wà ńbẹ̀. Ilé tó wà níwájú ilé Mohbad, CCTV camera máa wà ńbẹ̀. Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad
Á wà ń bẹ̀.
á wà ńbẹ̀. Kò dẹ̀ sí tó bá lọ sí àwọn ilé yẹn, tó bá lọ wọnú àwọn kámẹ́rà tó máa fèsì.
Wọn ò lè má rí eléyìí tó pé yóò fèsì tí
Thank you.
kátẹ̀ tó wá sọ pé ilé tiẹ̀ gan kámẹ́rà ń bẹ̀ mọ́ kò parí.
So kí wá proof wo ló fẹ́ proof wọn pé ṣé inú gbogbo ilé Mohbad sálọ ní kò ṣé gbogbo street ni ò sí CCTV camera, àbí gbogbo ilé tó wà ńbẹ̀ ni ò sí? Ó ṣe jẹ́ pé CCTV camera wà ní gbogbo ilé tó wà ńbẹ̀, tó jẹ́ wípé ilé Mohbad nìkan ni ò ti sí CCTV camera, tó dẹ̀ jẹ́ celebrity?
Ṣe wáìn ní mi o, ṣe wáìn ní mi o tí ẹ kọ́ ní orin wa kẹ̀kẹ́ nìyẹn o.
Ẹ tọ́kọ́ nú orin wa.
Oh God.
Òun ni mo ṣe sọ pé story tí ò clear ló ń sọ fún wa yìí.
Wọ́n kàn kóra wọn sínú unnecessary wàhálà ni náà tó pa Mohbad.
Sọ ma sọ fún wa wípé ilé Mohbad kò dẹ̀ sí, Mohbad ò lè lọ gba ilé yẹn láì ṣe pé CCTV camera ò ṣiṣẹ́.
Ah ah, irú àdúgbò yẹn gẹ́gẹ́ bí olórin tó jẹ́ tó popular.
Kò tó mọ̀ pé olórin ti bẹ́ẹ̀ ni, kò lè sọ fún mi pé kò sí CCTV camera lé yẹn, òun wá gba lé yẹn bẹ́ẹ̀ yẹn just like that,
Bẹ́ẹ̀ni.
nílé tó tóbi jọ̀rọ̀jọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Hello.
Hello. Hello.
Hello Alhaji.
Yeah.
Hello Alhaji. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ ṣé àdúpẹ́ o pé àárín jọ́jú sí mọ̀ pé lágbára Ọlọ́run náà tọ́jú sẹ́ a máa rí lágbára Ọlọ́run ni ọkọ̀ ń ṣe lásán ni.
Àmín.
Nígbà tí bàbá ti kó mẹ́rin sí ẹ máa wọ̀kọ̀ tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ ń gbọ́?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ẹ máa wọ̀kọ̀ tó máa ṣẹlẹ̀. A máa rí lágbára Ọlọ́run. Ọkọ̀ ń ṣe sí láti Èkó bò sí pé o. Èmi ni Daniel
Bàbá pọ̀ kí n dárúkọ.
láti Èkó.
Wọ́n máa ń dárúkọ, wọ́n máa ń dárúkọ, wọ́n máa ń dárúkọ.
Látàjà.
Bàbá
Látàjà. No, wife mi ni ó rò bí àwọn torí pé àwọn tó wà bí àwọn ọmọ abẹ sí máa wáyọ̀ káàkiri ni. Ó ní pé irọ́ ni pé wọ́n máa ń dárúkọ.
Ah, irọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí.
Ẹ má wọ́ọ̀rì, a máa rí jọ́sí pẹ̀sẹ̀, kò sí problem. Bó ṣe ń ṣe yẹn, ẹ máa wo rọ, ẹ wọ̀kọ̀ tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí bàbá ti sọ pé òun ò ṣe mọ́ sí, ẹ máa rí. Ẹ kà máa bọ́ báyìí tó lọ.
Yes sir.
Ẹ gbọ́, ó kẹ̀ ṣe.
Ẹ ṣé sir.
Ó yà.
ó ti ẹ̀gẹ́ fídíò ẹ̀ sílẹ̀.
So ohun tí mò ń sọ, CCTV camera ilé Mohbad ò lè sọ fún mi pé kò sí CCTV camera léwu.
Àní Prime Boy gan sọ pé ńgbà Mohbad ṣe, olùsọ fún
Aha.
olùsọ fún.
So kí wá ló ṣẹlẹ̀ sí CCTV camera ilé yẹn? Ẹni tó nílé, ó yẹ kó wọn ṣẹ́rí. Òun náà ni mo ṣe sọ pé gbogbo fault yìí, orí ọlọ́pàá ni máa dalé. Ó yẹ kó lọ pé ẹni tó nílé, kó béèrè lọ́wọ́ ẹ̀ gọ̀ǹgọ̀, kó ṣe investigation pé ṣé lóòótọ́ ló fi CCTV camera sílé yẹn.
Hello ma.
BJ bá ẹ káàsán o,
Ẹ káàsán mà.
Mọ́mí wa, ẹ káàbọ̀.
Kú ètò. Mo ṣẹ̀ṣẹ̀ dórí ètò ń sìn ni wọ́n bá nǹkan tí mo gbọ́ ní ọ̀rọ̀ CCTV camera tí BJ bá
Yes ma.
Bẹ́ẹ̀ ni mà.
sọ. But ṣé mọ̀ pé àṣebi wọ́n máa ti ṣe ìkà tán kó tó realize nǹkan tó ń ṣe. Òun ni tí CCTV camera kan lọ yọ kúrò. Wọ́n ti ṣe gbogbo ìka wọn tán.
Ok.
Wọ́n wá rántí wípé CCTV camera wà ń bẹ̀ tó máa ṣe gbogbo òtítọ́ àwọn tí ò sí rọ́tọ́ lè pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà ṣe destroy kìíní yẹn. Mohbad dẹ̀ sọ fún Prime Boy, tó bá jẹ́ pé Prime Boy ò ríbi jáde ni, Wùnmí á sì máa parọ́ yẹn dọ́là. Ẹ̀yin ẹ wo irọ́ tó ti nìkan pa láti ìgbà tọ́rọ̀ yìí ti délẹ̀,
Bẹ́ẹ̀ni.
tó dẹ̀ ṣe ń parọ́ di gbólóhùn gbàtà ìṣìwà yìí títí di wòyí, ó ṣe ń parọ́ yìí. Bí ó bá sí Prime Boy tó proof ẹ̀ pé àní títí kámẹ́rà wà ń bẹ̀, Mohbad ara rú ilé bẹ́ẹ̀ kò rẹ́ǹtì ẹ̀, ó ra lé yẹn ni o, wọ́n confirm pé ilé ẹ̀ ni. Ara rú ilé tó tọ́ yẹn kò ní fi CCTV camera sí for his safety. Àwọn tí ò tó, tí wọn ò lówó tó, tí wọn ò gbajúmọ̀ tó, wọ́n ní wọ́n dẹ̀ máa install sínú fóònù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó pẹ̀lú nǹkan tí Mohbad ń wá fóònù ẹ̀ pé where is my other phone? We are using both iCloud. A lot of things was in that phone tí Wùnmí mọ̀ mọ̀ tí wọ́n mú fóònù yẹn mọ́lẹ̀. A lot of things. Ó possible kò jẹ́ pé ó máa mọ̀ pé Mohbad máa rí gbogbo kinní yẹn, ó kidnap fóònù yẹn, kò release ẹ̀. Why táwọn ọlọ́pàá ò sọ sí? Wọ́n mọṣẹ́ tó yẹ kán ṣe bọ̀, wọn ò fẹ́ ṣe é nítorí pé àwọn alágbára tó wà ń díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá ṣe gbọ́ lánàá, àwọn gbìndẹ́ mi sure, wọ́n ní àwọn tọba gan wà ń bẹ̀ ní àná yẹn. Wọ́n kọ sórí Facebook, wọ́n ní àwọn tọba wà ń bẹ̀ ní àná yẹn. Àwọn team Wùnmí náà dẹ̀ wà ń bẹ̀. Bàbá ti kúrò lóòótọ́, ṣùgbọ́n Bukky Jesse lọ́ọ̀yà mi ti jáde, ó dẹ̀ debunk nǹkan tí Bukky Jesse sọ. The same name tí Bukky Jesse dá ni àwọn lọ́ọ̀yà mi tí Wùnmí máa lò ń sìn. The same name tí Bukky Jesse dá ni ó wà lórí Facebook. Àwọn lọ́ọ̀yà náà, orúkọ wọn gbogbo ẹ̀ wà ń bẹ̀.
Wow.
Wọ́n ka gbogbo ẹ̀ wípé Bukky Jesse ẹ̀ ó parọ́ mọ́ ni, ó ń sọ̀rọ̀ nípa Wùnmí, ẹ̀ ó ń ṣe igbá, ó ń ṣàwó kòkó bàbá ṣáàkùn. Táwọn bá sọ pé irọ́ ló ń paṣẹ pé kò ṣe DNA tó fi lè gbé date, time, everything jáde, kọ́ debunk ẹ̀, kọ́ gbé pépà jáde. Tó bá jẹ́ kó pè àwọn Wùnmí ni, wàláì tàláì small láìláì ziláwà látijọ́ tó ti ṣe, Ọlọ́run jẹ́ kí Nàìjíríà ní ìgbádùn.
Àbí?
Ìgbà ẹni agbára Wùnmí máa máa lékan sí i. Ṣẹ́rí tó pa mù.
Gbogbo newspaper ò bá ti kún báyìí.
Bẹ́ẹ̀ ni, àti Sàfárà kínní.
Sahara.
Ṣẹ́rí tó pa mù, Sahara, yes, ṣẹ́rí tó pa mù.
Sahara Report.
Tí ó bá ṣe òtítọ́, ó ṣe sápamọ́.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá náwó nínú nǹkan kan bẹ́ẹ̀, ó ṣe sápamọ́, ṣe bọ́kọ ẹ̀ ló pè é. Kí ló gba lọ́ọ̀yà fún? Kí ló ń sá kolobá kolobá fún? Tó bá jẹ́ òtítọ́, wọ́n ní Fálànà bí káwọn tẹ̀ kọ́kọ́ lọ ṣe DNA ọmọ yẹn ná kó tó di pé àwọn máa mọ ìjà táwọn máa fọlọ́ tó ṣe ọmọ ẹni tó na ọmọ ṣé Mohbad ni ó lóun ò mọ̀ kó tó di pé wọ́n plan gbogbo yẹn.
Torí kò fẹ́ fọmọ yẹn.
Ó pẹ́ ó yá, àṣírí á tú. Ṣé wọ́n sì ń wá kiri oníkan lọ court, ó fẹ́ lọ sí Amẹ́ríkà, ó fẹ́ lọ gba ẹ mú ẹ wo gbogbo nǹkan tó ti sọ láti ṣe
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tó pọ̀, ó ti sọ̀rọ̀ tó pọ̀.
ọ̀rọ̀ DNA yẹn. Wọ́n dẹ̀ tún wá lọ ṣe court kínní pé kọ́ mu fún kó lọ court. Níbo ni Wùnmí wá, níbo ló rá sí?
Wọ́n lẹ́lẹ́fọ́ o.
Òun náà ló dẹ̀ béèrè pé òun retí kọ́tọ̀dà.
Yes, bíkọ́ kò lóòótọ́ ẹnu ní ẹ̀fọ́ òun náà ẹ̀fọ́ tí òun ṣàṣetọ̀ ó ṣe jáde tó bá jẹ́ kó tọ́ ni. Ipò ọmọ Mohbad ni. Kàwítàn yẹ́ ìjókòó sí Amẹ́ríkà, ó ń sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ipe ẹ ṣèbí Mohbad mọ̀ pé kò ń ṣọmọ òun ó gbà lójú ayé ẹ̀. Ó ṣe wá jẹ́sìn ní bàbá Mohbad, ìyá òpònú, òpònú ìyá, àwọn aláìlójútì tọmọ yín ṣe játijàti, ẹ̀dẹ̀ ń back ẹ̀ up. Definitely nǹkan owó ìyá gbọ́n ọmọ ràn ni. Nǹkan tí ìyá ẹ̀ náà ṣe, òun kọ́ ló ṣe bímọ mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta.
Ọ̀rọ̀.
Ṣóbìnrin gidi ni. Sometimes èèyàn lè má lórí ọkọ bàwá níwà mọ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ìyá yóò níwà, kò lórí ọkọ. Òbó òun dẹ̀ ló fọkọ ṣe jákujàku gẹ́gẹ́ bá ṣe gbọ́ tàn wọn àti ilé ìyá sí ìyá ìyá ẹ̀ náà. Tí Wùnmí ò bá náwó ń bẹ̀, kó bọ́ sáà, kó fọwọ́ sọ̀yà, kó jáde wípé mi ìmọ̀ ń pa èmi rèé, kí ló ń sá fún?
Bẹ́ẹ̀.
Dàrósà yẹn, ibi tó ti ń sá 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 sáré kú ye. Ikú ẹ̀sìn dẹ̀ ló máa rí ye. Ikú ẹ̀sìn ló máa rí ye. Ṣé kò náwó ń bẹ̀ ló lọ sá pamọ́? Ẹ jẹ́ ká máa gbé yẹ̀wò. Kí ló ṣe àdúrà náà? Kí ló ṣe àdúrà? Ẹ̀gbọ́n ọmọ yìí, ọmọ bàbá ẹ̀. Èmi ò lè bá Spendi wí, ó sàn wọ́n bá, ó sàn wọ́n bá, ṣùgbọ́n ẹ̀rù á tún máa bà ẹ́, tún máa rí pé lójú ẹ̀ kò ń ṣe ọmọ tó nápọn bíi Prime Boy.
Bẹ́ẹ̀ni.
May looking at him, kò ń ṣe ọmọ tó nápọn.
Ẹ̀gbìn Prime Boy tiẹ̀ kànáńkórí lòun tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Prime Boy ò rán wọn, kò rán Wùnmí bó ṣe wà yẹn, kò rán. Ọ̀dẹ̀rọ́sà Spendi, ọmọ tó quiet ni, ẹ rí pé quiet guy ni. Ó dẹ̀ sọ wọn bá tó lè sọ lánàá bọ̀, bóyì kọ bóyì ò kọ, àwẹ̀ wà sàkátẹ̀gbà bóyì kọ.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ fèyí ṣé bọ́ǹdì 15 ti dé tán?
Bẹ́ẹ̀ni.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ni kò ń garùn wá wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo nǹkan tó tún máa lélẹ̀ fún wa. Ṣé bá fẹ́ ìgbọ́ díẹ̀? Tá a bá gbọ́ rárá, ṣe mọ́ pé àwọn ló máa jẹ̀yà yẹn, oníyà wọn ló máa pọ̀ jù.
À bẹ́ẹ̀ ni o.
Àwọn ló máa fẹ̀wọ̀n, àwọn ló máa fẹ̀wọ̀n gbára.
Àwọn ni o.
Èmi á dẹ̀ máa ṣe ilé ayé ẹ̀. Dàrúsà máa ṣe ilé ayé, àdúrà máa ṣe ilé ayé ẹ̀ tí wọn ò bá sòtítọ́ sòtítọ́. Ṣé wá rí tìyá Mohbad yẹn? Òkú ayé ni. Ó ti kú tí ikú dé, kí ikú dé kó tó dé bá. Ó kàn wà láyé bí ẹni tí ò sí ni. Ó wá ń dùn mí fún ìyá tó bí. Ìyá tó bí kò lè jẹ́ 60 years now, over 60 or 70. Àtẹ̀ní wọn bí ní age of 20, bóyá 70. Ṣé tí ń dùn ìyá wọn ni? Gbogbo ìwà játijàti tí ìyá Mohbad ń wù lórí blogger káàkiri, gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Ta ló yẹ kó fi abẹ́rẹ́ àtòun rán ẹnu ẹ̀ kó má lè sọ̀rọ̀? Ẹni tó yẹ pé ó yẹ kó yìí máa wọlé lọ gba tọ́jú ẹ̀ ni wípé ọmọ alálùbáríkọ ọmọ ẹ̀ ti lọ. Ẹni tó yẹ kó yìí máa tọ́jú, kó máa dá lókun, kó máa dá lọ́kùn, kó máa ṣe gbogbo ẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Wèrè ló wá ń gbé, ló ń gbàṣọ wọ̀ kiri, ló ń sọ̀rọ̀ bàtàbàtà bí jàtìjàtì obìnrin. Ṣérú ẹ̀ ló yẹ kó máa sọ̀rọ̀? Ṣé bẹ́ẹ̀ yàn ni bàbá Mohbad náà? Ọkùnrin bàbá yẹn ń ṣe bàbá, ó ń ṣe ìwọ̀nba tán lè ṣe. Bàbá yẹn ń ṣe ìwọ̀nba tán lè ṣe. Ṣùgbọ́n èyí tó jẹ́ obìnrin tí kò tẹ̀ yẹ kó sọ̀rọ̀ ni, kò yẹ kó sọ̀rọ̀, òun kò ní fámìlì tó dáa. Lẹ́yìn àbúrò ẹ̀ tó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń bá àbúrò ẹ̀ jà kó tó lè máa sọ gbólóhùn pé àbúrò òun jẹ́lọ́sì òun nítorí ọmọ òun. Sẹ́ńtì náà ló ń sọ fún Búkì, ó ní Búkì gbèsè jẹ́lọ́sì òun torí ọmọ òun.
Ah.
Búkì tó ń jà fún ráìsì ọmọ ẹ̀, ta ló yẹ kó jẹ́ pé bọ́ síwájú ká máa tẹ̀lé ẹ lẹ́yìn? Tí ìyá Mohbad bá bọ́ síwájú, gbogbo wa la máa rọ́lé lẹ́yìn. Àwọn ìní kéèsì yìí.
Àmín.
Ṣùgbọ́n olórí kórì ẹ̀bẹ̀ jábó gan, ó pọ̀ léhùn mi lẹ́yìn mi dẹ̀ ti pa sáyé. Ó ti pa sáyé báyìí bó ṣe wà yẹn, ó ti pa sáyé. Ó kù díẹ̀ fún òtítọ́ àṣẹlẹ̀, á wá wo ibi tí ẹlẹ́yẹ̀ máa wà pẹ̀lú Wùnmí.
Ṣùgbọ́n òtítọ́ á jáde pẹ̀lú ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wùnmí ò ní ní sinmi níbikíbi tó bá wà, àyàfi tí ò bá mọ̀ ń pa ẹ̀. Wùnmí dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ìdí tí mo fi sọ pé ó mọ̀ ń pa ẹ̀ ní pé kí ló ń sá kolobá kolobá fún? Kí ló ń change lọ́ọ̀yà fún? Tó bá ní òtítọ́ lọ́wọ́ lórí ikú ọkọ ẹ̀, tó bá òwò ọkọ ló ń sọ pé ó mọ àwọn tó pa sọ́wọ́. Kí ló ń ṣe lójú?
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ojú iwájú orí ojú náà tún wú níjọ́ náà.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ tó ń sin
Ibi tó ti ń sọ pé bẹ́ẹ̀ ni, ibi tó ti ń sọ pé ẹ má ṣe o, ẹ má ṣe fún ìwọ tó náà ń ké, ẹni tó ń ké ó rí ọ.
láṣọ ti ṣe mistake sí lórí.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ń ké ni o, náà ń ké ni o.
Ah,
Ó bá rí pé wọ́n máa ṣí, ẹ má ṣe o, ẹkún da. Definitely láti ibẹ̀ yẹn, nítorí pé bẹ́ẹ̀ ni, nítorí pé ara tó ń ta wá níjọ́ yẹn kò jẹ́ kí gbogbo ara wa fara balẹ̀ ká rí nǹkan tó ṣẹlẹ̀.
orí dẹ̀ wú, ojú wú. Ah, wọ́n ní ìjà ni wọ́n jà.
Bẹ́ẹ̀ni.
Wo bó ṣe gbé ẹ wo bó ṣe gbé kinní náà síbẹ̀ yìí, kókó wà ní pọ́ síbẹ̀ náà.
Ah, ìkòkò.
Bẹ́ẹ̀ ni Aláàjì, apart from aṣọ àtàdó tó tún fi síbẹ̀, ṣé lọ́ọ̀fù nìyẹn?
Ah, ah,
O fẹ́ kó má jà, kí ló dé tí ò ní jà tó o bá náwó ń bẹ̀, tí ìyá ò bá mọ náwó ń bẹ̀, tí Kàrímọ́ ò bá náwó ń bẹ̀? Kàrímọ́ yìí náà ló bọ́ ọ̀tá níjọ́ kìíní. Ó lóun lòun mọ èèyàn l'Amẹ́ríkà. Ó nígbà tóun wá sọ kíní àbúrò òun yẹn lọ́wọ́ á rí fáwọn sí bàbá Fálànà. Ìyẹn ló fi sọ fún Wùnmí kó lọ rí bàbá Fálànà. Wùnmí bá bàbá sọ̀rọ̀, ó bá Fálànà sọ̀rọ̀, ṣùgbọ́n rí pé gbogbo wa àdákẹ́ wípé nǹkan tó pọ̀ mọ́ ìsàrà fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wùnmí náwó nú ẹ̀. Tó bá lóun ò náwó náà, kó bọ́ọ̀sà, kó jẹ́ kó fún lómi ayé ńlá mu, àbí kó fún ní nǹkan kan mu. Gbogbo wọn tó bá dáwọn ò náwó nú ẹ̀, kó gbé fún wọn mu. Ṣe bó kú Yèyé Kúdí sọ fún Dàrísà bọ́ọ̀sà wá wá gbomi ayé ńlá, kó jáde, kó jẹ́ pé àwọn oníbìlẹ̀ kan ṣiṣẹ́ wọn, kó wá wo nǹkan tó jó òun rí.
Bẹ́ẹ̀ni.
Ó náwó nú ẹ̀, àdúrà náwó nú ẹ̀, àdúrà ní ọwọ́ nú ẹ̀, definitely ó náwó nú ẹ̀. Dẹ̀rẹ́sà náà dẹ̀rẹ̀ ọwọ́ nú ẹ̀.
Ó ga o.
Ìyá Mohbad gan mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n òpònú ayérádà rẹ̀, òkú ayé ni, òkú ayé.
Wow.
Ṣùgbọ́n Ọlọ́run á mú wọn. Ẹ jẹ́ ká máa wọ on the 15.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
On the 15 ti dé tán, Aláàjì.
Yes ma.
Ó ti dé tán.
Ó pẹ́ lójú wa ni, ó kéré lọ́dọ̀ lójú Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká máa wò ó, ká wá wo bẹ́lẹ́yẹ ṣe máa yọ.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́ mi.
Yes ma.
Àwọn new lawyer yẹn máa send ẹ̀ sí yín kẹgbẹ́ nǹkan tó sọ nípa Bukky Jesse.
Ókè mà, ókè mà, ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣé ma.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmì mà, ẹ ṣe
Àmín.
Ẹ ṣeun,
mà.
Yes ma.
ẹ yá ṣe, ẹ ṣe báyìí.
Ètò alálùbáríkà àti oníkejì agbáyàmúyàmú. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello.
Hello sir.
Ah, ọkọ ìyàwó ti wọlé. Wọ́n ti gbàyàwó lọ́wọ́ yín, sọ́ọ̀rì.
Ọkọ wa.
Wọ́n ti gbàyàwó lọ́wọ́ yín, ẹ má wọlé.
Wọ́n gba ẹ̀ kí ni ẹ̀yẹ́ máa wò wọ́n ti yín. Kò sí anybody. Wọ́n máa ń ní kò sí anybody tó lè gba akátá lọ́wọ́ akátá lọ́wọ́ rẹ̀.
Ah, wọ́n wá ti sọ pé wọ́n ti gbàyàwó, wọ́n náà gbàyàwó ọ̀lẹ,
Wọ́n ti ń gbà lọ́wọ́ akitì o.
Wọ́n lè gba
wọ́n ti gbàyàwó ọ̀lẹ, ọ̀lẹ ṣe láì láà.
Wọ́n ṣe láì láà.
ẹ fi mí lẹ̀ ṣe bíbí kí n ti yín ṣe bíbí àti grandma ni ṣe àti ẹ̀yin náà ẹ gbọ́ no ma bribe grandma ni ma bribe wọn.
Ok, ẹ máa lọ sẹ́tù ẹ̀. Ah, ó ti tán, ó ti tán. Ẹ̀kan ní girama ọ̀ya, èló lẹ fẹ́ gbà, èló lẹ fẹ́ gbà?
Màá lọ bribe grandma ni. Ẹgbọ́n tí grandma ní tọ́sán ẹ́ ní àpè rival. Ẹ má rí màá lọ ok grandma ẹ filẹ̀ ẹ filẹ̀ ẹ filẹ̀. Ẹ wo alhamdulilayi ṣe rí mo fẹ́ kọrin tẹ́lẹ̀ ní DJ Bass mo kí yín o.
Bàbá, mo salute yín.
Aláàjì mo kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ ṣe mo fẹ́ kọrin tẹ́lẹ̀ ní màá kọ̀ kọ́ díẹ̀ a sì máa kọ́ létà rẹ̀.
Ok.
Congratulations and jubilation
Ok. Lẹ́ẹ̀kan.
Ah ah.
Ok.
celebration justice for Mo.
Ẹ̀yọ́ ẹ̀yọ́.
Lórí justice for Mo yìí à á sì kọrin yẹn délẹ̀.
Justice mo. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àṣírí wọn ti ń tú, ó ti ń tú síta, ó ti ń tú. Àṣírí wọn tó ń tú yẹn ó máa continue láti máa tú lọ ni. Wọ́n ti rí kankan, wọ́n ti mọ̀ kankan.
Àmì àṣẹ.
Ṣé mo pé mo máa ń sọ wípé ọmọ Wùmí yìí, àwọn tó wá ń kọ, ṣé àwọn tó wá ń kọ wọ́n gọ̀, wọ́n gọ̀ gan.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń kọ from the get go, wọ́n nítorí ọmọ àṣà tó jẹ́ yẹn Ẹ̀yin ẹ lọ wò ṣe tẹ bá ti ríyàn kan tó ìyá Mohbad lọ, asàfùlà, my mistake, fake ìyá Mohbad yẹn, fake ìyá Mohbad yẹn, ẹ máa pa àṣà lòun náà tẹ́lẹ̀. So àṣà, irú àṣà bẹ́ẹ̀ yẹn lọ́ máa ń ríra wọn mú lọ́rẹ̀ẹ́. Ẹ̀yin ẹ lọ́wọ́ gbogbo àwọn tó máa ń support ọmọ jàtìjàtì yẹn. O ní kò ní ẹ gbogbo nǹkan tó ń ṣe from the get go, wọn ò tiẹ̀ wá train ẹ̀ dáadáa. Wọn ò lè train àṣírí wọn tí ò ní bò náà ni ò jẹ́ kí wọ́n máa máa train ẹ̀, òun máa máa gbọ́ bí ẹ pé wọ́n ń train ẹ̀ o. Òṣì ló ń kọ, òṣì nonsense. Ẹ wo gbogbo òṣì tó ń kọ náà lọ fi sọ pé kó ní kámẹ́rà bàjẹ́, ọ̀dẹ̀ ló pè àwa.
Ẹ
Àwa ìgbà tó jẹ́ pé dídìrín làwa, tó jẹ́ pé àti ẹ̀gbá wájú school kọjá, kò sí kámẹ́rà níbi tí òun ni DJ ti kọ́kọ́ rọra mẹ́nu bà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá fi kámẹ́rà sínú ilé, kí kámẹ́rà yẹn máa rí nǹkan ni bó ṣe ń rí kinní yẹn, nǹkan tó ń record tó wà ní gbogbo ẹ̀ ló ṣe ń retrieve.
Ló ṣe retrieve.
Ẹ̀ tí mọ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló ṣe ń retrieve. Ẹ̀yin lẹ pa o. Ẹ̀yin kò bá àwọn yìí kẹ lọ la ọmọ ẹ máa bọ̀ ní bíbà, kọ́ máa bọ̀ ní Yankee bíbà táwọn olè bá lọ jalè máa àwọn tó ṣe kámẹ́rà ní bíbà gan sef. Ibi tí kámẹ́rà rà lọ máa kọ́kọ́ fìbọn sí, lọ máa kọ́kọ́ fọ́ náà. Wọ́n ti mọ ibi tí kámẹ́rà wà kọ́ tó wọbẹ̀ yẹn o, Kọ́ tó lọ ṣiṣẹ́ o.
Kọ́ tó wọbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo ẹ̀ ló máa gbé jáde. Gbogbo nǹkan tó fọ́ yẹn, gbogbo ẹ̀ ló máa gbé jáde. Wọ́n á gbé picture èèyàn tó ṣe jáde ráyè pé picture tá à ń wà lélẹ̀, picture èèyàn tá à ń wà lélẹ̀. Wọ́n ti ṣẹ́rẹ́ àwọn ìjọba, nǹkan tó yẹ máa ń dùn mí fún ìlú yẹn nìyẹn. Kó ìjọba ò dáa, àwọn èèyàn fúnra wa á sùn. Ká ní àwọn èèyàn tún máa ń para wa díẹ̀díẹ̀ ni kò bá better o.
Bẹ́ẹ̀ni.
Àwa la tún fún ẹ wo irú Wùnmí, ọmọ àlè játijàti yẹn. Now kò sí ẹ̀ ń jà, ẹjọ́ ń jà, òun bá yàn jà, ó lọ ṣe nǹkan ṣẹ́rí ní Yankee. Mo ti réyàn tó fi mọ́tò tó fi pààyàn rí, kò dẹ̀ sún ẹ̀wọ̀n fún ọjọ́ kan. Mistake ló fi pààyàn yẹn. Ó dẹ̀ dúró síbẹ̀, ọlọ́pàá dẹ̀ bá ń bẹ̀, ó dẹ̀ ṣàlàyé, wọ́n dẹ̀ rí everything, wọ́n dẹ̀ narrate, wọ́n dẹ̀ mọ̀ pé now ẹjọ́ nǹkan tó bá bóyá èèyàn yẹn ló mọ tí yóò tó bọ́ sí títì tó sá mọ́ ẹlẹ́nu ni o. Ẹjọ́ nǹkan tó bá ṣe, tó bá jẹ́ òun ló wà reckless driving, ẹjọ́ reckless driving yẹn ló máa dá. Wọn ò ní gbé apààyàn lé lórí kó wọ́n máa wo kíní yẹn deep down. Now let's say for instance pé mo ló ṣe mistake àbí mo ride yẹ, bóyá òun ló kọ́kọ́, èmi kàn sọ ni, let's say ìwọ wá lọ mú kinní kan, ó wá bóyá kò ń ṣe intention ẹni ló wá fi gun àbí kinní kan, ó wá kò jẹ́ káàrẹ̀ ẹ balẹ̀, kò jẹ́ káàrẹ̀ ẹ balẹ̀ láti jọ ìjọ yìí. Ó jẹ́ kó ti máa gbọ̀n, ó jẹ́ kó ti máa gbọ̀n. Ẹ̀yin àwọn olórí ṣe alájẹ, má bínú, èmi nìkan kọ́ ni mo máa ń pè àwọn people yẹn lólórí burúkú. Olórí burúkú ni gbogbo àwọn people yẹn, because ẹ̀yin tẹ́ ṣe nǹkan tí ò dáa, ẹ̀yin fúnra yín náà ẹ wá ti sọra yín di professional. Tẹ́ ẹ bá kí ń ṣe professional, ẹ tún ní lọ máa mú àdó àdó tó fẹ́ balẹ̀ ayé yín jẹ́, kẹ́ lọ máa sọ sínú nǹkan. Ẹ tún ní máa lọ máa ṣe nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ọba dákẹ́dájọ́ ó kọ̀ jókòó síbi kan báyìí, ó dẹ̀ ń wò yìí. Ó dẹ̀ ń wò yìí. Ọba tó jẹ́ pé tó bá fẹ́ tún yín láṣìírí lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, kó wá wùyí kẹ́ lọ kó kẹ́ tó wá kó àwọn Amẹ́ríkà yìí tó rò pé àwọn wà certificate, àwọn wà sophisticated, kẹ́ tó kó wọn. Ṣèbí Nàìjíríà ló sì ń bá yín fà. Ká ní ẹ tún wá kó gbogbo àwọn èèyàn tó nímọ̀ nílé ayé kẹ, àṣírí yín tó bá máa tú kò ní bò fún one second. Àṣírí wọn ò tiẹ̀ bò náà, àṣírí wọn ò bò látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní kí ṣe kinní yẹn. Ẹ̀ ń jáde ìgbà yẹn náà ni wọ́n ti àṣírí wọn tó fẹ́ tú náà kò tún ṣe é pé ọ̀rọ̀ bàbá Mohbad yẹn kò yàtọ̀ ṣá.
Kò yàtọ̀ látilẹ̀, bẹ́ẹ̀ni.
Nǹkan tí máa yẹn sọ láti jọ ìjọ iná ló ń sọ. Ẹ dẹ̀ máa wò máa yẹn kò lápọ́n, kò lápọ́n, kò ń báyàn jà, kò ń báyàn ṣe kinní kan, kò ń sọ̀rọ̀ tí wọ́n bá béèrè question lọ́wọ́ ẹ̀, kò ń fò jáde, kò ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ káàkiri. Àfẹ́yìn wèrè onígọ̀rọ̀gọ̀rọ̀ yìí ò ṣe tó jẹ́ pé ẹ wò, ìyá máa jẹ, ìyá máa ká ní ó ti wá jáde. There is lesson fún kinní fún gbogbo wa o. Fún gbogbo wa tá a jẹ́ èèyàn pátápátá. Ìwà Mohbad fúnra rẹ̀ náà mo máa ń sọ, ṣé mi ò bókù bọ̀, gbogbo àwọn tí wọ́n báyìí tí ìfẹ́ yàwó kọ́ máa learn lára nǹkan tí kọ̀sìn, nǹkan tó bá ṣẹ̀yàn kan káwọn yòókù fi kọ́gbọ́n ni. Kọ́ rọra máa learn pẹ̀lú wíwo ọmọ tí wọ́n bá fẹ́ fẹ́, kọ́ máa learn.
Àwọn èèyàn òṣìkà, àwọn òṣìkà tí ilé ayé wọn ò tí ì sí síta, bí àwọn Wùnmí, àwọn Mohbad, gbogbo àwọn olórí burúkú ẹ̀ǹbámà tó ń ẹ̀ǹbámù yẹn àti èpè tí wọ́n sọ ládùúgbà tí wọ́n mọ̀ pé èpè ni, kí gbogbo wọn, àwọn òṣìkà míì táṣìírí wọn ò sí ìsúta, kọ́ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn òṣìkà wọn, kí gbogbo wọn lè lọ tọwọ́ ọmọ wọn baṣọ, kọ́ lè tètè lọ change. This is Allah ń fi ọ̀rọ̀ yóò fi ń kọ́ a lot of people lọ́gbọ́n. Ìgbẹ́ ẹ̀yẹ ṣèkà, ẹ̀yẹ ṣèkà. Kí ni mo ẹ mọ̀ pé mo máa ń sọ kí ni kọ́, kí lọ́mọ yẹn ń ṣe fún yín tẹ̀sí pa? Kí lọ́mọ yẹn ń ṣe fún yín? Mohbad ń fa kíní kan, ó ń fa kíní kan. Yes, mi ò support ẹ o, mi ò support ẹ pẹ̀lú nǹkan. Àwọn èèyàn wà tí wọ́n fa ju kí ni Mohbad, tí wọ́n fa ju nǹkan tí Mohbad fa. Ó ní bọ̀bọ̀ kan tó ń pè ní Solista, ó ń kọrin gidi.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá fẹ́ Solista, ó ń kọrin gidi náà ọ́fíìsẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ so èèyàn tó ń ṣorin pẹ̀lú àwọn Two Face àti kíkọ, ó ń kọrin gidi. Ẹ lọ gbórin ẹ̀. Ayé ẹ̀ bàjẹ́ pẹ̀lú gbogbo àwọn nǹkan òṣì tó máa ń fà ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ gẹ́ta rẹ̀
Ó ṣẹ̀ṣẹ̀ gẹ́ta rẹ̀ báyìí sí ni.
Ó ṣẹ̀ṣẹ̀ gẹ́ta ìgbà tó rí àwọn èèyàn tó nífẹ̀ẹ́ tó dúró tì, ẹ̀ẹ̀mejì lọ́gbẹ́ lọ Yábà. Tó dúró tì. Mohbad ò wọ́ọ̀sì tó bẹ́ẹ̀, Mohbad ò wọ́ọ̀sì rárá débẹ̀ yẹn. Ṣèbí Solista ló sì ní ìyẹn. Mohbad sì lọ ṣorin, ó sì lọ ṣe ṣó ní alẹ́ tó sì lọ kọrin. Kálá má gbéyàwó burúkú fẹ́yàn.
Àmì o.
Àwọn tí wọ́n ti fẹ́yàwó kọ́ tètè máa kọ́kọ́. Ẹ jẹ́ kúrò kẹ́lòmíì sọ̀rọ̀, mo ti ń take too much. Ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun, Mr. Abdullahi, ẹ ṣe sà.
Ẹ kúṣẹ́ o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Hello ma. Ẹ̀yin aláwẹ̀, ẹ má ti pé o. Ìwọ tó bá ti di aláwẹ̀ tí bá ti gbé kọ́ọ̀lù ẹ báyìí, wà á kàn dá sétò lásán ló máa kúrò ńbẹ̀ o. Àti nìkẹyìn aláwẹ̀ kúrò.
Mi ò ṣe aláwẹ̀ o.
Mo mọ.
Ó ti èmi ni o.
Grandma, mo mọ, mo kàn án announce fáwọn aláwẹ̀ ni, mo kàn án announce, mo announce fáwọn aláwẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ má lọ gbé gbági rẹ̀ yẹn lọ́wọ́, kò tí ì kàn yín, ó sì máa kàn yín.
Aláwẹ̀ tó bá pè é sí, wà á kàn rà dá sétò, wà bọ́lẹ̀ ńbẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Honestly, ẹ fọwọ́ sọ̀kalẹ̀ yín, ẹ ti dé èbúté ògo nìyẹn.
Ẹ ṣe mọ́mì, ọ̀yẹ́ bá wa dá sí
Ẹ ṣe o, ẹ kú àtàárọ̀, ẹ kú àtótónu. God bless you.
Yes, ma.
Mo ti ń dúró dúró dúró, bí mo ṣe wá kúrò tán ni mo rí pé ti bẹ̀rẹ̀. Ẹ jọ, kí la máa dá sí briefly, kí lè tètè dá sí?
Ọ̀rọ̀ CCTV kámẹ́rà ilé Mohbad yẹn làwọn yẹn ṣe insist pé kámẹ́rà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí gbogbo fọ́tò tí wọ́n yà lásìkò tí wọ́n lọ kí Wùmí àti ìyá Mohbad nígbà Mohbad kú tán yẹn, gbogbo fọ́tò yẹn ló padà show ibi tí kámẹ́rà wà nínú ilé yẹn náà. Wá ní white wọ́n ń parọ́ pé kò sí kámẹ́rà ń bẹ̀ táwọn èèyàn fà nìyẹn o.
Ok, ẹ ṣe, ok, ẹ ṣe advance.
Yes, ma'am.
Sala, mo kí yín o.
Yes, ma'am.
Olórí, mo kí everybody, kí má gba time.
Yes,
because yẹ́nì èmi náà ti wá join, mo ti join engineer báyìí o. Ọba ti ní briefly, briefly yẹn ó máa di.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin àmọ́ ṣe ní ṣókí o, ẹ má ṣe ní ṣókí kó lè bàa yá.
Honestly, ẹ ṣe alájí, ẹ kó ń gbẹ, ẹ ṣe, God bless you. Ṣé rí, èmi ti sọ láti bẹ̀rẹ̀, tẹ́ bá ti ń listen, tí gbogbo èèyàn náà listen, pé ọmọ tó ń fi ikú lé kiri, aláàjì, àwọn ojú ni kò ń ṣàrùn wọn. Ọmọ tó ń fi ikú lé kiri, tó ń nà bí ẹni nà bàrà, tó máa lọ ṣe ṣé tó máa bá gbogbo instrument ẹ̀ jẹ́, ṣé òun ló máa wá gbálé tí ò wá ní gbá, tí ò ní fi CC camera sínú ẹ̀? Kò possible. A ní ẹnu òkúrò ìṣẹ̀jẹ̀ yẹn kí mo sọ last time, mo ní òjé màrínà fọ́gò sílẹ̀ fẹsọ̀ ẹ̀gúngò kígò máa ṣe jàbí kẹ́sẹ̀ máa ṣe jẹ̀ ni wọ́n. Onírọ́ máa bá ṣe ìbá dẹ̀ ti ń pọ̀ ọyẹ kan, ẹ̀ tún pa mí láti fi bò ó, because ẹ bá continue láti máa purọ́ purọ́ purọ́, ọjọ́ kan irọ́ yẹn máa já. Bí rábà mi ṣe sọ́nsìn, ẹ wo bàbá ìmọ́lẹ̀, nǹkan tó ti ń sọ láti jọ́ iná náà ṣe ń sọ kó yàtọ̀. Bọ̀ onírọ́, ẹ bá purọ́ kan sìn tó yẹ pé ẹ máa wá ọ̀rọ̀ mi láti tún ìbò ni, ọjọ́ kan ọjọ́ kan irọ́ dẹ̀ máa, òtítọ́ máa lékè irọ́. So irọ́ ló pa aláàjì, everybody knows. Nǹkan sí bí wọ́n bá ṣe máa gbalé, especially lè Lẹ́kì yẹn, kò sẹ́ni tó máa kóru lébẹ̀ yẹn tí ò ní sí CC camera, because nǹkan tó fi ń tajà àwọn gan-an yẹn pé ààbò wà níbẹ̀ yẹn, security wà o. Ṣé mo máa lọ́ra lé ní Lẹ́kì, even gan eléyìí ní sí Banana Estate, nígbà tí wọ́n sì ń kọ́ kó tó kọ́ tó, kámẹ́rà ti wà níbẹ̀.
Ti wà mẹ́ yìí táwọn ọmọ mi tó rà sí Lẹ́kì náà, kámẹ́rà wà ní everywhere. Ṣe understand? Wọn ò lè kọ́rú lébẹ̀ yẹn ní orí àbá yẹn kó má sí kámẹ́rà. Kámẹ́rà máa wà. So irọ́ náà pa, a dẹ̀ mọ̀ pé irọ́ náà pa. Kò sí irọ́ wọn ò lè jẹ wá, irọ́ wọn kò lè jẹ wá láíláí, irọ́ wọn ò lè jẹ wá. Ṣe rí bí dáàdì mi ṣe sọ, arábà mi, ṣe rí àwọn òbí ọdún wọn má Fèmí ṣe ẹ̀yẹ bóyá torí pọ̀ mọ́ àgbà ni mí, torí grandmother mi, ìgbà tó kó wa lọ sílé ìjọ fọ̀ náà kó wa lọ sílé láti bíbá ẹ̀, ọ̀dọ̀ grandmother mi náà jù wá sí. Bàbá mi dẹ̀ sọ pé torí pé ká lè gbọ́ Yorùbá náà ṣe kó wa lọ sílé. Wọn ò kó wa dúró lẹ́kọ̀ọ́, wọn ò kó wa dúró nìbàdàn, ó kó wọn kó wa lọ. And I'm really really grateful to my father, torí pé oko tó kó wa lọ yẹn, mo learn lot of things. Mo learn bó ṣe ń fi kíní lọ́ta, ọmọ pákó tó máa ń tẹ̀ sílẹ̀ yẹn, tó máa tí ó sọ ọmọ ta ọmọ lọ́ta. Mo learn bó ṣe ń lọ́ta. Kò sí lórí oúnjẹ tí mi lè sè tó yẹ yín. So mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi kò ṣe kó wa lọ sílé pé àti ẹ̀ lè sọ Yorùbá díẹ̀ kó tó ká tó tún padà sí ìbàyìí. So wọn ò lè tọ́nà fún wa jẹ. Ẹ kì í ṣe ọ̀dẹ̀. Gbogbo wa kọ́ ta máa sùn sílé kan náà, ta máa kọ́lé sílé kan náà. So ní church mi, wọ́n mọ̀ mí. Sẹ́rí tẹ́ bá ti bí wọn báyìí, ìgbà míì tí bá tẹ̀ ń pè báyìí gan, àwọn èèyàn máa ń wò pé sóbìnrin yìí wà òkè ṣá. Nígbà tí mo táwọn mi sì kéré, ọmọ 3, 5 years, mo ti máa ń pè pé Olúwa, má jẹ́ kó ṣe léyàn, má jẹ́ kó ṣe ìyàwó níyàwó fẹ́, má jẹ́ kó ṣe ọkọ ọlọ́kọ fẹ́. Táwọn èèyàn máa fi ṣe ẹ̀yẹ ìfẹ́ àwọn ọmọ ọdún mélòó máa ń ẹjọ́ kò síbẹ̀ àti kékeré láti pẹ́tẹ́ ìrókò, tó bá dàgbà tán, apá òun ká mọ́. Tó àwọn òbí, lẹ́sìn ní kíní yìí fún gbogbo wa. Ẹni tó bá nǹkan tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀, bàbá Ìmọ́lẹ̀ àti Ìmọ́lẹ̀ yìí, tí ò bá jẹ́ ẹ̀kọ́ fún parents, in fact, wọ́n tó òun kò lè gbọ́ mọ́. Bírú àwọn tó bá lọ gbé kòó sí ni tó ọ̀gbọ́n, tó bá dé New York, wọn ò lè gbọ́, because tẹ bá ti gbọ́ lẹ́kọ̀ọ́, tẹ bá dé New York, ẹ gbọ́, ẹ gbọ́ seriously. So lesson ló jẹ́ fún gbogbo àwa parents. We need to be praying for our children time to time, ọkùnrin ní obìnrin, no matter how little they are. Ẹ wo àwọn ọmọ mi gan ní tó bá bí wọ́n lè rè, especially àwọn ọmọ bíbá wọ́n ti ṣe videos fún gbogbo àwọn parents ní Africa. Wọ́n every minute àti sílẹ̀kùn wípé àwọn ọmọ agbọ́tọ̀ tá a máa lose, tá a máa ban, tá a máa lose. Àwọn Muslim náà wọ́n ń ṣe, wọ́n á sílẹ̀kùn àwọn ọmọ wọn. Gbogbo àwọn ọmọ wọn mọ̀ mí. Wọn ò fi ìlú UK yìí, wọn tẹ̀ kí n fi kọ́kọ́rọ́ sínú ilé náà. Ẹ bèrè lọ́wọ́ gba àwọn tó wà nílùú UK yìí, wọn ò fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn wọn. Tó yẹ ẹ̀yin lẹ lè filẹ̀ kọ́kọ́rọ́ sí gbogbo ilé tó ń kọ́ bíbà ẹ̀ wọn ò torí ilé council ni kó tó di pé wọ́n máa tà á, wọn ò fi kọ́kọ́rọ́ sí. Tó bá ti sílẹ̀kùn, máa ti lọ síbẹ̀. Tó bá ti sùn, máa gbọ́wọ́lé wọn, máa pray fún wọn. Tó bá fẹ́ kó tó jí láàárọ̀, máa tún wọnú yàrá wọn, máa pray fún wọn kó tó lọ sí school, wípé bó ṣe ń lọ sí school láàárọ̀ yìí o, favour, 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 favour. Ṣe mọ̀, à pray tó àti 3, 4 years, 5 years mo ti ń pray fáwọn ọmọ tèmi wípé kọ́lọ̀ má jẹ́ kán ṣìyàn, because ṣe rí parents wood is forever. Tá a máa fi kú ni àwọn òbí, àtọkùnrin àtobìnrin, tá a máa fi kú lọ́sẹ̀ máa gbàdúrà fáwọn ọmọ wa. À gbàdúrà kó dàgbà, à gbàdúrà nínú oyún pé ká bí láyọ̀, à gbàdúrà kó yẹn kó lè form dáadáa. Tó bá tún jáde, a bẹ̀rẹ̀ àdúrà. Tó bá tún bẹ̀rẹ̀ sí ní jókòó, a bẹ̀rẹ̀ àdúrà. Tó bá rìn, a bẹ̀rẹ̀ àdúrà. Tó bá eyín, a bẹ̀rẹ̀ àdúrà. Tó bá bẹ̀rẹ̀ school, a bẹ̀rẹ̀ àdúrà. Tó bá ń dàgbà, a bẹ̀rẹ̀ àdúrà. So parents wood is forever. A máa gbàdúrà títí tá a máa fi kú ni. Ẹni tí ò bá fẹ́ ṣe gbogbo yẹn, kó má bímọ, kó di nọ́ọ̀nì, kó má bímọ rárá. Tó àwọn òbí alákìrọ́gbọ́n kọ́ nínú kínní yìí. Ẹ jẹ́ ká máa gbàdúrà fáwọn ọmọ wa. Mo rántí ìgbà tó wọn mi wà ní uni, bó ṣe gbọ́ ọmọ kan dé nìyẹn. Èmi ò sọ̀rọ̀, mo dẹ̀ rọra bọ́ sínú yàrá, mo dẹ̀ pray. Kẹ́rí gbà tí máa rọ́mọ yẹn, àwọn ọmọ politician ni. Èmi ò dẹ̀ bá jiyàn. Àwọn ọmọ ìlú yẹn, má bá wọn jiyàn. Tẹ́lẹ̀ bá wọn jiyàn, nǹkan tẹ́ ní kó má ṣe yẹn gangan ló máa ṣe. Tó yẹ yín, mo dẹ̀ rọra lọ, mo dẹ̀ lọ sí Nàìjíríà, mo dẹ̀ lọ sórí òkè, mo dẹ̀ lọ pray fún ara mi. Mi ì sọ fún anybody láti pray. I went there, I pray for myself nípa ọmọ yìí. Èmi ò fọmọ politician mi lé mi o, torí pé kí ni mi ì jẹ́ gbin mi dẹ̀ ní kúgbì. I work so hard in this country. I work nínú òjò, nínú ẹ̀rùn, nínú winter ni mo ṣiṣẹ́. Tó mi lè wá ṣiṣẹ́ tọ́jú ọmọ mi, tẹ́nìkan wá bá yé ọmọ mi jẹ́. Mi ì sọ̀rọ̀ Aláàjì, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìgbà tí màá fi padà dé, àwọn ọmọ yẹn ó ti dàrú, ó ti dàrú. Mo ti sọ fún Ọlọ́run wípé tó bá jẹ́ pé tiẹ̀ ni ẹ́ kò tẹ̀ lè jẹ́ tiẹ̀, torí mi ìfọ́mọ politician, torí àwọn politician yẹn jẹ́ wà lọ́wọ́ wọn.